A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Lẹ́yìn ọjọ́ díẹ̀ ayẹyẹ ìyànsípò, Ààrẹ Bọ́lá Tinubu ti yan ẹni tí sáà rẹ̀ ń tẹnubẹ́po tí í ṣe agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ rẹ̀. Bákan náà ni ó yan igbákejì gómìnà àtijọ́ fún ìpínlẹ̀ Jigawa Ibrahim Hadejia gẹ́gẹ́ bí igbákejì olórí òṣìṣẹ́. Ààrẹ yan mínísítà àná fún àkànṣe iṣẹ́ George Akume gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba àpapọ̀. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde olùdarí ìròyìn Abíọ́dún Ọládùnjoyè. Gbàjàbíàmílà nígbà tí ó ń fèsì, ó ní òun yóò sa gbogbo agbára òun gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ fún ààrẹ nígbà tí ó sọ wípé ó di ọjọ́ 14 oṣù kẹfà kí òun tó bẹ̀rẹ̀ iṣẹ́, ọjọ́ kejì lẹ́yìn ìyànsípò ilé ìgbìmọ̀ kẹwàá. Àtẹ̀jáde ìkíni lọ́lọ́kan-ò-jọ̀kan ti ń wọlé láti kí àwọn olóyè tuntun wọ̀nyí kú oríire ipò wọn tuntun. Bákan náà ni wọ́n ń gbóríyìn fún ààrẹ lórí ìgbésẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Saturday Punch tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti sọ wípé àtúnyẹ̀wò owó oṣù tó kéré jù fún àwọn òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí àjọ àwọn òṣìṣẹ́ lérí láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè ní Ọjọ́rú tí ó ń bọ̀ látàrí àyọkúrò ẹ̀kúnwó epo tí ó ń mú kí owó epo lọ sókè gọbọi. Àjọ òṣìṣẹ́ tọ́ka wípé àwọn kò ní yẹsẹ̀ lórí ìpinnu wọn bí àjọ elépo bá kọ̀ láti ṣe ìdápadà owó epo sí ti àtijọ́. Nínú ìpàdé onípàjáwìrì pẹ̀lú ìgbìmọ̀ ẹgbẹ́ tí ó wáyé ní Àbújá ni àjọ òṣìṣẹ́ ti sọ fún àwọn ẹ̀ka wọn kí wọ́n ṣe ìgbáradì àwọn òṣìṣẹ́ fún ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti ṣe ohun tí wọ́n fẹ́ lórí ọ̀rọ̀ epo. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Tinubu nígbà tí ó ń gba àlejò ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ àjọ àwọn gómìnà pẹ̀lú alága wọn tí í ṣe gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma ní ilé agbára sọ wípé ìgbé ayé ìrọ̀rùn fún àwọn ọmọ Nàìjíríà jẹ́ ohun àkọ́kọ́ fún ìṣèjọba òun nípa ṣíṣe ètò tó níí ṣe pẹ̀lú ọrọ̀ ajé. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ ìyànsípò ní Tinubu kéde àyọkúrò ẹ̀kúnwó epo, bí ó tilẹ̀ jẹ́ wípé aṣojú ààrẹ sọ wípé wọ́n ṣi ààrẹ gbọ́ ni, ṣùgbọ́n ìkéde yìí ti mú kí ọ̀pọ̀ ilé epo sọ jálá epo kan di 60 náírà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ Ìṣọ̀kan Àwọn Ọ̀dọ́ láti ilẹ̀ Ìgbò lábẹ́ àjọ Ìṣọ̀kan Gúúsù Ìlà-Oòrùn ti rọ Ààrẹ Bọ́lá Tinubu láti ṣe ìdásílẹ̀ adarí ajàfún ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu kí ó sì jọ̀wọ́ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bákan náà ni wọ́n rọ ààrẹ láti lo gbogbo ohun tí ó wà ní ìkáwọ́ rẹ̀ láti pèsè ààbò ní orílẹ̀-èdè. Wọ́n gba ààrẹ nímọ̀ràn láti ṣe ìkéde kónílé-ó-gbélé lórí ààbò kí àwọn àgbẹ̀ lè ráyè padà sínú oko fún iṣẹ́ ọ̀gbìn wọn, nítorí wọ́n ní ìgbàgbọ́ wípé ìgbésẹ̀ yìí yóò dẹ́kun ọ̀wọ́ngógó oúnjẹ àti ohun èlò tí àyọkúrò ẹ̀kúnwó epo lè dá sílẹ̀. Nínú àtẹ̀jáde wọn lánàá láti ìlú Owerri, ìpínlẹ̀ Imo, tí ààrẹ ẹgbẹ́ Goodluck Ibem, akọ̀wé ẹgbẹ́ Ndubuisi Uche àti agbẹnusọ ẹgbẹ́ Okey Nwaoru bu ọwọ́ lù ní àwọn ọ̀dọ́ ti túbọ̀ pàrọwà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kí wọ́n pín ààrẹ ilé ìgbìmọ̀ sí ẹkùn Gúúsù Ìlà-Oòrùn fún pínpínre láre nínú ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá tí ó ń bọ̀ lọ́nà. Wọ́n ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti gùnlé ìrìn oní mílíọ̀nù 2 ènìyàn ní ọjọ́ Ajé tí ó ń bọ̀ fún ìṣọ̀kan Sínátọ̀ Orji Uzor Kalu láti lè jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Olùdarí àgbà fún Ilé Ẹ̀kọ́ Gíga Ìṣègùn Òyìnbó ní ìpínlẹ̀ Èkó (LASUTH), Akàwé-gboyè Adétòkunbọ̀ Fábánwó ti sọ wípé ilé ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ náà ti gbógun ti ìṣòro tó níí ṣe pẹ̀lú ìyòòrò ọpọlọ (brain drain). Níbi ìpàdé olóṣù mẹ́ta pẹ̀lú àwọn akọ̀ròyìn ni olùdarí náà ti tọ́ka sí wípé Iléèwé ẹ̀kọ́ṣẹ́ náà ní òye wípé àwọn nọ́ọ̀sì àti àwọn dókítà onípò kékeré ni àìsàn yìí máa ń sábà bá jà, ìdí nìyí tí wọ́n ṣe gba òṣìṣẹ́ tí iye wọn tó 195, 165 staff. Ó ní ìgbésẹ̀ yìí ń ran àwọn lọ́wọ́ láti gbógun ti ìpèníjà yìí láì dí agbára ìpèsè ètò ìlera tó múnádóko. Fábánwò sọ wípé lọ́gán tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ wọn bá ti fi orílẹ̀-èdè sílẹ̀ ni àwọn máa ń fi ẹlòmíràn rọ́pòo rẹ̀ kí ó má baà sí àlàfo, pàápàá jùlọ bí àwọn ará ìlú ṣe mọ̀ wọ́n pẹ̀lú ètò ìlera aláìlẹ́gbẹ́ pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé fún iṣẹ́ tí ó péye. Láti lè gbógun ti lílọ ilẹ̀ òkèèrè fún ìrìnàjò ìlera. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Guardian bákan náà. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí Gusau, ìpínlẹ̀ Zamfara ti dá ẹjọ́ wípé àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC kò ní agbára láti wọ́de òṣìṣẹ́ ìjọba àtijọ́ àti èyí tó ń sìn lọ́wọ́lọ́wọ́ láti wá ṣàlàyé bí wọ́n ṣe ná owó ìlú. Ó ní agbára láti ṣe àtúpalẹ̀ ìṣúná owó pẹ̀lú owó ìpínlẹ̀ kò sí lọ́wọ́ EFCC tàbí àjọ mìíràn bí kò ṣe olùṣirò owó fún ìpínlẹ̀ náà tí a mọ̀ sí Auditor General. Níbi ìdájọ́ tí gómìnà ìpínlẹ̀ Zamfara pè tako EFCC àti iléeṣẹ́ agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ ní adájọ́ Aminu Bappa Aliyu ti tọ́ka sí lẹ́tà tí àjọ EFCC fi ké sí òṣìṣẹ́ ìjọba àtijọ́ àti lọ́wọ́lọ́wọ́ ní ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2021 tàbí ọjọ́ yòówù tí ì báà jẹ́ gẹ́gẹ́ bí lẹ́tà tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ Zamfara rọ ilé-ẹjọ́ láti gbégi dí fífi ọwọ́ọ ṣìkún òfin mú ẹnikẹ́ni tàbí fífi ẹnikẹ́ni sínú àhámọ́ lórí ẹ̀sùn níná owó ìlú láti ọ̀dọ̀ EFCC sí ìpínlẹ̀ náà, nítorí èyí lòdì sí agbára àjọ EFCC. Báyìí ni adájọ́ fi òǹtẹ̀ lu gbogbo àdúrà olùpẹ̀jọ́ gẹ́gẹ́ bí ìlànà òfin ọdún 1999. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Nínú ìpolongo ìbò ààrẹ tí ó kọjá, ní èyí tí ó sọ Aṣíwájú Bọ́lá Tinubu di ààrẹ orílẹ̀-èdè ní Tinubu ti jẹ́jẹ̀ẹ́ láti tẹ̀lé ipasẹ̀ ààrẹ àná Muhammadu Buhari. Ẹ̀jẹ́ yìí ni ó sọ Tinubu àti Buhari di aláwàdà lọ́dọ̀ gómìnà àná fún ìpínlẹ̀ Rivers, Nyesom Wike. Lẹ́yìn ìkéde Tinubu gẹ́gẹ́ bí olúborí láti ọ̀dọ̀ àjọ elétò ìdìbò INEC tí ó sì gba ipò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olóyè ọmọ orílẹ̀-èdè ni wọ́n ti ń gba ààrẹ ní ìmọ̀ràn láti ṣọ́ra fún ìgbésẹ̀ òdì tí ààrẹ àná gbé láti lè ṣe àtúnṣe sí ohun tí ó ti bàjẹ́ lórílẹ̀-èdè. Mazi Sam Ohuabunwa tí ó jẹ́ ààrẹ àná fún àjọ àwọn apòògùn ní ilẹ̀ Nàìjíríà sọ wípé Bọ́lá Ahmed Tinubu gbọdọ̀ ṣọ́ra fún ohun tó níí ṣe pẹ̀lú ojúsàájú ẹ̀sìn bíi ti ará ìṣáájú, kí ó jẹ́ kí orílẹ̀-èdè wà ní ìṣọ̀kan àti pínpín ire láì wo ti ẹlẹ́yàmẹyà. Ó ní kí Tinubu jẹ́ kí òye ọrọ̀ ajé yé e dáadáa kí ó sì mú èrò owó yíyá tàbí títẹ̀ kúrò lọ́kàn nítorí èyí lè mú àdínkù bá iyì owó náírà. Mazi Sam sọ wípé Buhari pirọrọ bí ẹni tó ń gbógun ti ìwà ìbàjẹ́ láìsí ẹ̀rí tó múnádóko, ìwà ìbàjẹ́ sì ń gbilẹ̀ sí i lákàtàa rẹ̀. Kí Tinubu fi gbogbo ìgbà wà ní ìkàlẹ̀ láti bójútó ohun gbogbo pẹ̀lú ẹ̀rí, láì rólé apá kan dápá kan sí. Ambassador Yẹmí Farounbi sọ wípé ipasẹ̀ pàtàkì ààrẹ àná tí Tinubu gbọdọ̀ tẹ̀lé ni ìpèsè ohun amáyédẹrùn bíi kíkọ́ afárá Niger ẹlẹ́ẹ̀kejì, ìdásílẹ̀ iléèwé gíga ti ìṣègùn òyìnbó, iléèwé gbogbonìṣe àti iléèwé ẹ̀kọ́ṣẹ́. Iṣẹ́ ojúnà Èkó sí Ìbàdàn, ojúnà Enugu sí Port Harcourt àti ojúnà Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ títí dé Ìlọrin. Farounbi ní ṣùgbọ́n o, kí Tinubu má tẹ̀lé ipasẹ̀ Buhari lórí ọ̀rọ̀ ààbò nítorí nígbà tirẹ̀ ni ọ̀rọ̀ ààbò polúkúrúmuṣu. Ìdààmú tí a mọ̀ pẹ̀lú àwọn ará àríwá ìlà-oòrùn Ti wá di ìdààmú àti ẹ̀fọ́rí gbogbo orílẹ̀-èdè. Òun náà tẹnu mọ́ ọn kí Tinubu máa tẹ̀lé ipasẹ̀ẹ Buhari nínú gbígbógun ti ìwà ìbàjẹ́, kí ó sì ṣe ìkápá ọ̀wọ́ngógó kí owó náírà ba lè níyì, kí ó ṣe àdínkù òṣì òun ìṣẹ́ pẹ̀lú pípèsè iṣẹ́. Àwọn tí ó gba Tinubu ní ìmọ̀ràn pọ̀, ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.